Just waiting for a go ahead from you.
So what next?
Mami, ṣé mo ń sùn ní àbí mo ń lálàá?
You're not dreaming. What next?
Ah! Ó túmọ̀ sí pé orí máa padà wá sínú ilé wa. Ìfẹ́ máa padà wá sínú ilé wa.
Láti ọjọ́ tó ti kúrò nílé, lára mi ò ti yá. Èní ni mo ṣẹ̀ṣẹ̀ lè dìde ńlẹ̀ tí mò ń rìn kiri ilé.
Pẹ̀lẹ́ lókun. Ṣé kò ń ṣe pé gbèsè àìsàn kan ti wà ńlẹ̀ fún mi? Torí pé mo fẹ́ mójútó ayé ara mi, owó dẹ̀ ni màá lò.
Má ṣe o.
Wàhálà inú ilé wa náà ń ṣe kékeré rárá. Bàbá mi ti mú ayé sú mi pátápátá. Mi ò kàn lè para mi ni kí ìyá ọ̀nà méjì má jẹ̀yà mi.
Ah, yeah. See what I see. Life itself is very funny. Oh, wetin I do you? I don't know why you can't do me so. Hey, Bua. Èèyàn tá mi wò, kò kí wòran. If you got to lead, lead by example. If you got to be a blessing, you got to be blessed. Ìjì ayé kò ní gbé wa.
Oyíndàmọ́lá, mo fẹ́ kó rí mi bí ọ̀rẹ́ ẹ, ṣó mọ̀, bí ẹni tó lè sọ ohunkóhun fún. Àmọ́ kí ló dé tí ìfúnpá ẹ fi ga tó yẹn? Kí lò ń rò?
Mélòó la fẹ́ kà nínú eyín tó dìpèlè? Ṣebí ìwọ rèé, dókítà ni. Ó ṣàkàwé ló fi gboyè dókítà. Ẹ̀ẹ̀mẹ́fà ni mo kọ WAEC tí mo fìdí rẹmi.
Kí ló dé? Ṣé wọn kì í yọ̀ǹda èsì ìdánwò tí ẹ ní?
Wọ́n kúkú máa ń yọ̀ǹda ẹ̀, ṣùgbọ́n ìjákulẹ̀ ni nítorí mi ò mọ̀wé.
Má ṣe o.
Wàhálà inú ilé wa náà ń ṣe kékeré rárá. Bàbá mi ti mú ayé sú mi pátápátá. Mi ò kàn lè para mi ni kí ìyá ọ̀nà méjì má jẹ̀yà mi.
Ọlọ́run ò ní jẹ́. Oyíndàmọ́lá, kò le tó yẹn rárá. Gbàgbé pé mo jẹ́ dókítà, pé mo kàwé gboyè. Èmi náà ní àwọn àdánwò tó ń dojúkọ mí. Nítorí gbogbo èèyàn tọ́lọ́run dá sáyé ló ní àwọn ìdojúkọ kan àbí òmíràn. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù láyé ni pé ká ja àjàborí.
Daniel, kí ni àwọn ìpèníjà tiẹ̀?
Àwọn ìpèníjà tèmi. Ó dá mi lójú pé níjọ́ kan, àá borí ṣá.
Ah, àní kí ni ìdojúkọ tiẹ̀?
Ẹ̀rù ní tèmi o.
Ẹ̀rù.
Ẹ̀rù máa ń bà mí gan-an. Àmọ́ àtìgbà tí mo ti pàdé ẹ̀, mo ti ń ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ni. Oyíndàmọ́lá, kò sóhun tó le láyé tí kì í dẹ̀rọ̀. Ó dá mi lójú pé wàá borí àwọn àdánwò ẹ̀.
Ìwọ ṣáà ti borí tiẹ̀.
Kò lè yẹ.
Kò lè yé mi.
Ẹ pẹ̀lẹ́ ògbẹ́rẹ́ népì.
Ẹ ṣọ́.
Mo wà okay.
Nǹkan mo rójú rí.
Lóòótọ́ ni eégún mọ ni èèyàn ni ò mọ̀. Ah, kan kì í sára lóòótọ́. Èmi ni Abọ́sẹ̀dé. Ọmọ kan ló ṣàpèjúwe ọ̀dọ̀ yín fún mi, Mutiat Àtọ́ba tẹ́lẹ̀. Ó ní ilé eré lọ́dọ̀ yín. Mo ní wá gbé káyín mọ́lé lọ́wọ́ olóòrù.
Kí lẹ rò pé ń ṣe ń bí tẹ fi wá lóru?
Ah, bọ̀dá Navy, tẹ́ ẹ bá ń gbọ́ Bọ́sẹ̀dé, ìjà lọ́mọ, no network failure. Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ká ti India wọlé, èmi náà ni. Dúndú dúndú kashi kushi odala. Oh, dúndú dúndú kashi kushi odala.
Ṣé kò sí?
Ah ah.
Àlàáfíà ni.
Àlàáfíà ni. Mo wà okay.
Kò sí wàhálà kankan.
Ẹ wo, bọ̀dá ní ọ̀rọ̀ gbogbo lórí owó ni. Iye tẹ́ bá máa san fún mi dàárọ̀ ọ̀la ni kẹ́ jẹ́ kí n mọ̀.
Get out of my house! Get out!
Ìjà kan ọ̀gá níbi.
Rò pé nǹkan kan ṣe é ṣá. Get out! Fẹ́ máa wo nǹkan náà. Ó wí tó ń kọrin kúchì kúchì ọ̀tá yìí. Ọ̀tá yìí tí ó pa ọ́ náà ló ra wọlé yìí. What nonsense. Màámi. Bẹ́ẹ̀ náà nìkan wá lọ́jọ́ sí tó lóhùn.
Lizzy pumping tó bá.
Pálapàla ìlú àpàlà.
Torí ẹ lọ́pọ̀lọpọ̀ wọn fi ń wá bọ̀dá Néfì.
Níbo lèmi ti wá ráyè rà dáadáa?
Just be careful, ṣó ń gbọ́ mi? Ẹ̀wọ̀n obìnrin ò ṣe kọ́ sí, ṣó gbọ́ mi?
Ẹ̀wọ̀n obìnrin ò ṣe kó sí. Kò sí wàhálà. Ẹ máa padà wọlé lọ, ó wá ṣe comedy. Ó dẹ̀ mọ Indian jó lóòótọ́, ṣé tayé.
Daniel, kí ló lè máa bà á lẹ́rù? Bóyá àwọn òkú tó ń fojú rí ní gbogbo ìgbà. Iṣẹ́ dókítà ò dẹrùn. Àmọ́ kí ló dé tó fi sọ pé ìjọ́ tóun ti rí mi lòun ti ń ṣiṣẹ́ lé lórí? Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kó borí gbogbo nǹkan tó ń bà á lẹ́rù. Dẹ̀ ṣàánú èmi náà, fọ̀nà hàn mí. Ó ti sú mi. Mariam.
Ah, ṣó ti ṣe tán ni?
Mo ti dágbére fún mọ́mì. Jẹ́ àmà dúró náà. Ṣé ìwọ náà tún fẹ́ máa kọrin ni?
Ta ló fẹ́ di gbajúmọ̀ òṣèré? Èmi máa fẹ́ lọ gbìyànjú wò má ni. Mo mọ̀ pé kò lè jọ̀wọ́ lójú torí pé o ti ní bàbá tó gbajúmọ̀.
Ìwọ ló mọ̀, yáà jẹ́ a máa lọ.
Ah, mo tiẹ̀ gbọ́ pé ọmọ ogun ojú omi kan ló ṣagbátẹrù ètò náà.
Ẹ̀hẹ́n, ó ṣẹ̀ṣẹ̀ sọ nǹkan tó ń fún ẹ ní ìwúrí ni. Ọkùnrin ló ń wà lọ.
Ah, ó mọ̀ pé ohun tó dunni ló pọ̀ lọ́la ẹni. Obìnrin tó bá tó lé ọkọ lọ, tó bá jìnnà síbi táwọn àpọ́n wà, á jẹ́ pé irú obìnrin náà ó máa lélẹ̀ ni.
Mariam, ṣáà jẹ́ a máa lọ.
My darling is okay.
Suzy baby. Oh.
Wo, inú mi ò dùn.
Ah, kí ló dé?
Àtìgbà tó ti sọ fún mi pé a máa kúrò nínú ìlú yìí, a máa travel abroad, a máa relocate. Àtìgbà yẹn lọkàn mi ti kúrò níbí pátápátá.
Suzy baby, eh? Ṣé mo appreciate patience ẹ? Ẹ mo kàn ń dúró fún account officer mi kó confirm pé owó ti wọnú account. Máa pe cousin ẹ tó wà labroad, máa wáyà owó sínú account ẹ. Yeah, ló bá tán á ti lọ. Àbí ṣé inú ọgán máa dùn ká débẹ̀ ń sí ká lọ máa wà lóòtẹ́ẹ̀l àbí ká máa tọrọ bí ta fẹ́ gbé?
Ah, wo, mo gbà ẹ́ gbọ́, mo gbà ẹ́ gbọ́, Ọlọ́run, ó ti ṣú ọ̀jù, ó ti ṣú ọ̀jù.
Ah, Ọlọ́run kọ́ ló ń gbà wá o. Ó ìwọ ló kàn. Kí lorúkọ ẹ?
Gboríwọlé ọmọ ilé nìyàn lórúkọ tèmi.
Gboríwọlé ilé nìyàn. Ìwọ náà fẹ́ kọrin ni?
Ah, rapper lọmọ ọbọ ọjọ́ làwọn ti tèmi máa ń pè mí, like tí n bá sọ pé ṣe fẹ́ gẹ̀ ṣayán wọ mílí private ní jọ́ o, ṣe fẹ́ fóyún oṣù 9 sá marathon ní jọ́ o.
Ó ti kọrin tán.
Ah, ẹ ti mọ̀ kákẹ́ lọ gbà kí n kọrin ẹ̀ lẹ́ẹ̀kan sí ni kí wọ́n á fi rap flavour tẹ̀ ṣáwọn fans àyálà yàrá gan máa rap sí ni.
Gboríwọlé ọmọ ilé nìyàn.
Tọ́ o.
Wàá ṣeré.
Ẹ ṣe gan.
Ẹ̀ nà rápà lọmọ.
Bẹ́ẹ̀ni,
láti ilẹ̀ mo gbádùn swag yẹn. Ẹ má worry, màá pè ẹ́ lórí aago.
Ẹ̀yin lẹ mọ̀ ẹ̀ kí n gba tiẹ̀ wọ́n ti ayé lọ nìyẹn kò kọrin.
Ah, ìwọ dìde. Ẹ yá kọrin fún wa. Kí lorúkọ ẹ?
Èmi ò mọ orin kọ o, mo kọ̀ wá wò. Kọ̀ wá.
Àwa wò
Ẹ dúró. Bọ́ síta ń bí.
Ẹ má bínú sá.
Kí lorúkọ ẹ?
Oyin, Oyin Dàmọ́lá.
Oyin Dàmọ́lá. Ṣé o lè kọrin?
Àwa wòran ni.
Ó yá, mí sínú, mí síta. Ó dáa. Kọ orin tó bá wù ẹ́.
Ìjì ayé, ìjì ayé ooo, ìjì ayé kò máa ní dá wa lágbónú. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ooo, ọ̀rọ̀ ìfẹ́ olóyin ó ládùn.
Wow. Ó dẹ̀ sọ pé ò mọ orin kọ.
Àwa wá wòran ni.
Ẹ wá wòran. Mummy.
Ó kọrin wípé ìwọ gangan ló ní orin.
Wow.
Well, you just sang it as if you wrote it yourself. You know, it's not easy singing a song you didn't write yourself. Well done.
Jókòó. Bó tiẹ̀ jẹ́ pé a ní ẹni tá a tún fẹ́ ṣe audition fún mọ́. Now, kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Oyíndàmọ́lá.
Oyíndàmọ́lá. Oyíndàmọ́lá.
Yeah, I'll be there in a few minutes. Mo ti ń bọ̀.
Akíntúndé, ẹgbẹ́ mi ló gbà kọjá sí, ó ò dẹ̀ sọ fún mi pé òun jáde.
Mo mọ̀ pé ó yẹ kí n tún gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kí n tó jáde nílé mi. Ó mà ti wá jọra ẹ lójú gan kẹ. Dọ́nà ìbò à, ṣé èmi ni mo fẹ́ ẹ àbí wọ́n ló gbé mi níyàwó?
Sọ̀rọ̀.
Mi ò ní o gbàṣẹ lọ́wọ́ mi, àmọ́ ó yẹ kó lè sọ fún mi pé òun jáde.
Àlàáfíà ni mo rò pé ó yẹ ká fi jọ gbé papọ̀. Ó dà kó fẹ́ máa fòrú ẹ̀mí mi. Tó bá dẹ̀ máa fòrú ẹ̀mí mi, máa láti fi ilé yìí sílẹ̀ fún ẹ ni.
Mọ́mí! Mọ́mí! Mo ti ṣoríire.
Ọ̀ òṣì.
Mọ́mí, mo ti ṣoríire, ọ̀nà mi ti là.
Àṣoríire náà ni. Ní Dàmọ́lá, yá jókòó.
Sit.
Farabalẹ̀ ṣàlàyé fún mi.
Túndé, orúkọ mi ni Kíkẹ́lọmọ. I am 35 years old. Àjèjì sì ni mo jẹ́ sí ọ. A pàdé bíi ọdún 7 sẹ́yìn. Láti ìgbà náà la sì ti wà pọ̀. Ọmọ tí mo bí fún ọ, irọ́ ni. Àbúrò mi tó rán lọ sílùú òyìnbó ló lọ́mọ. Ẹni tó fún lóyún kò gba oyún ló ṣe gbé ọmọ náà fún mi kó lè ráyè kàwé ẹ̀ dáadáa. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu o, ohun ojú wa lójú rí. Ǹjẹ́ o mọ̀ pé ìyàwó ẹ̀ kò ní pẹ́ kú? Dókítà sọ pé ikú ẹ̀ lè ṣẹlẹ̀ at any time. Lọ béèrè lọ́wọ́ dókítà bóyá irọ́ ni mo pa. Mo ti ń mójútó ọ̀rọ̀ ìyàwó ẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn. Kò sí ìgbà tí ó lọ sí ilé ìwòsàn tí mi ò mọ̀ torí pé àánú ẹ̀ máa ń ṣe mí. Mo mọ ohun tí ìjákulẹ̀ ìfẹ́ jẹ́. Ọkọ àfẹ́sọ́nà mi já mi sílẹ̀ nígbà tí mo ti ṣẹ́ oyún fún lẹ́ẹ̀mẹ́ta. Oyún kẹta mi ló ba ilé ọmọ mi jẹ́. Ló bá sọ pé lébe mi ò pọn ọmọ rí mọ́ o, pé òun ò lè fẹ́ ìyàwó tí ilé ọmọ ẹ̀ ti bàjẹ́. Orúkọ mi gangan ni Kíkẹ́lọmọ, kì í ṣe Susan. Ọmọ àbúrò mi ni Olúmídé jẹ́. Orúkọ ẹ̀ gangan ni Andrew. Wo owó tí o fi ránṣẹ́ sí àbúrò mi, ó tó fún wa láti fi bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Má ṣòpò wá wa nítorí o ò lè rí wa. Ìmọ̀ràn mi fún ẹ ni wípé lọ bá ìyàwó ẹ tó ń kú lọ, kó lọ ṣe ìtọ́jú ẹ̀ títí tó máa fi kú. Ìkà èèyàn ni ẹ́. Ìyàwó tó ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó wá di pé èpo ẹ̀gúsí ẹ̀ wá dohun àìjírí. Ó ga fún ẹ o. Anyway, èmi ti fi ọdún 7 kọ́ ẹ ní ẹ̀kọ́ kan ṣoṣo. Òpònú amukumẹ́kọ̀ọ́, idiot. Ǹjẹ́ o mọ̀ pé ìyàwó ẹ̀ kò ní pẹ́ kú? Ọmọ tí mo bí fún ọ, irọ́ ni. Àbúrò mi tó rán lọ sílùú òyìnbó ló lọ́mọ. Ohun ojú wa lójú rí. Orúkọ mi gangan ni Kíkẹ́lọmọ, kì í ṣe Susan. Èmi ti fi ọdún 7 kọ́ ẹ ní ẹ̀kọ́ kan ṣoṣo.
No, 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 no. Oh, no, no. Why me? Why, why, why? Why? Why, why me? Why?
Why?
Èmi ti fi ọdún 7 kọ́ ẹ ní ẹ̀kọ́ kan ṣoṣo. Ìmọ̀ràn mi fún ẹ ni wípé lọ bá ìyàwó ẹ tó ń kú lọ, kó lọ ṣe ìtọ́jú ẹ̀ títí tó máa fi kú.
Ebua! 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 Kí ló dé tó ṣe sọ fún mi?
Pé kí ni?
Lórí dókítà lẹ́ni ló sọ fún mi pé ìgbà wo ló ní dábàá yìí?
Mi ò mọ̀. Wọ́n ló lè ṣẹlẹ̀ nígbàkúgbà.
Ebua, so dáríjì mi. Dáríjì mi.
Come with me.
Yóò gbọ́.
Let's go.
Ebua, dáríjì mi. Forgive me. Dáríjì. I'm sorry.
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Mummy, kí ló ṣẹlẹ̀ sí bàbá ẹ̀?
Mummy, ẹ̀rù ń bà mí o. Kó má lọ jẹ́ pé ọgbọ́n ló ń dá. Ẹ jẹ́ ká máa sá lọ. Ẹ mọ̀ pé wọn ò kì í mọtí tẹ́lẹ̀. Ọgbọ́n ló ń dá o.
Ó lè má dọ̀gbọ́n. Ó mọ̀ pé mò ń gbàdúrà. Bí àdúrà mi ló gbà lórí ẹ̀.
Tó bá lọ fa ìbọn tàbí ọ̀bẹ yọ, èmi á sá lọ o.
I believe he can harm us.
Why do you tolerate him?
Just go back to your room. Let me go and tend to my husband. Akintunde, what happened?
I'm sorry. I'm sorry.
Mo rí lẹ́tà yẹn.
Èmi lọ̀dàlẹ̀ tójú ẹ̀ ń rí ohun tí ojú ọ̀dàlẹ̀ ń rí.
Kí ló máa wá ṣe báyìí?
Mi ò mọ̀. Tí o ṣe nífẹ̀ẹ́ mi.
Pẹ̀lú gbogbo ayé mi.
Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Èbúà.
Mo ti dáríjì ẹ́.
Máa gbìyànjú láti tọ́jú ẹ títí di àkókò rẹ.
Bí mo ṣe fẹ́ nìyẹn, ìfẹ́ mi. Mi ò fìgbà kankan paná ìfẹ́ lọ́kàn mi.
Látìgbà yìí lọ, mo ti di tiẹ̀ títí láéláé. Èbúà, dáríjì mi.
Come and sleep beside me.
Eh?
Come and sleep beside me.
Kò lè yé ẹ.
Kò lè yé mi torí pópònú ni mi. Ẹ ti rò bóyá mi ò lè ṣe nǹkan gidi pẹ̀lú ayé mi. Àmọ́ ojú yín ló máa ṣe.
Ó wù mí kí n lè dá ọwọ́ aago padà sẹ́yìn, kí n lè dá gbogbo àìṣedéédé mi padà.
Wo èmi náà kò rí bẹ́ẹ̀. Ká padà sọ́jọ́ tó ló fẹ́ fẹ́ mi. I would have said no. Ah.
Akíntúndé Akànní Smith lórúkọ ẹ̀.
Ṣẹ́yìn ni ìfẹ́ kìíní, ẹ̀yin ni wọ́n nífẹ̀ẹ́.
Báwo ló ṣe mọ̀?
Mọ́mì mi sọ ọ́, torí yín ni wọ́n ṣe jìyà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìyà jẹ ìyá mi.
Púpọ̀ jù ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé